Ẹ̀rín máa ń pa mí tí n bá rí àwọn ìyá kan tí wọ́n ń gbàdúrà kíkankíkan, tí wọ́n ń gbàdúrà fervently wípé kọ́lọ́n dákun kó jẹ́ káwọn máa àwọn gòkè, kọ́lọ́n dákun kó jẹ́ káwọn máa àwọn rọ́wọ́ mú, tí wọ́n ń fàárọ̀ gbàdúrà, fọ̀sán gbàdúrà, falẹ́ fòru fàájì gbàdúrà wípé kọ́lọ́n dákun kó gbé àwọn ọmọ àwọn dìde. Wọ́n máa lọ sórí òkè, wọ́n máa lọ sí gbogbo ẹ̀, wọ́n máa sàṣàlátù, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Ṣùgbọ́n bí ẹ ti ń gbàdúrà pé káwọn máa tàwọn gòkè yẹn, wọn ò fẹ́rẹ̀ fún àwọn ọmọ ọlọ́mọ, wọn ò fẹ́rẹ̀ fọ́mọ ọlọ́mọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, irú màmá kan tí wọ́n ń pè ní, ẹ wojú màmá ẹ̀ dáadáa, gbogbo ilẹ̀ ti bá fídíò wọn pàdé online, ẹ ti máa bá fídíò wọn pàdé on different platform, Facebook ní, TikTok ní, àti gbogbo ẹ̀bẹ̀ yẹn ti máa bá fídíò wọn pàdé dáadáa. Woman tó ń sọ̀rọ̀ nípa bàbá wa Chief Imam Ògbómọ̀ṣọ́ lélẹ̀, tó ní ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó di bàbá imam responsible nípa ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yáwọ́ta. Woman yẹn lélẹ̀. Firstly, tẹ́ bá ti kọ́kọ́ rẹ́nu wọn, tẹ́ bá ti kọ́kọ́ rí shape ẹnu wọn yẹn, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ gidi ò lè jáde ńbẹ̀. Tẹ́ bá ti rí shape ẹnu wọn yẹn, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ gidi kò lè jáde ńbẹ̀. And I don't pray to have this kind of woman as my mother. I don't pray so. God will never let it happen. Ẹ worú àwọn ìyá yẹn, ìmọ̀má màmá ti wá, bí ẹ ti ń fẹ́rẹ́ fọ́mọ tí wọn náà ni wọ́n fẹ́rẹ́ fọ́mọ ẹlòmíì. Look at this woman very well. Ẹ ti rí àwọn ọ̀rọ̀ tá ń sọ nípa bàbá wa Chief Imam Ògbómọ̀ṣọ́, máa jẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ níbẹ̀, níbi tẹ́ ti mọ̀ pé wọ́n èé sí abiamọ nìyẹn, abiagba ni wọ́n. And I'm very sure tí Ọlọ́run béèrè ní kí wọ́n rí màmá yìí gbé, tọ́rọ̀ bá di ọ̀rọ̀ court, fídíò tẹ́ ń lò against the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land yẹn, a wà provide the full video yẹn, a wà play rẹ̀, gbogbo onílé àtàlejò, ìjọba àtàràlú, gbogbo everybody wọ́n wà gbọ́ fídíò yẹn látòkè délẹ̀. Nígbà yẹn ni màmá yóò tó mọ̀ wípé àwọn ti wọ́ gà ò. Then wọ́n tún sọ wípé tí gbogbo èèyàn bá kíyèsí in tí àwọn bandit tí wọ́n kó àwọn ọmọ àti àwọn olùkọ́ ní Yàwọ́ta yẹn, tí wọ́n bá béèrè, tí wọ́n bá kíyèsí nǹkan tí wọ́n demand, nǹkan tí wọ́n béèrè fún, wípé Sharia law ó wà ń bẹ̀. Thank God, gbogbo alágbọ́n tí Mrs. Alamu sọ níbi fídíò tí ẹsẹ̀ release wípé tọ gbogbo ₦1 million tí wọ́n sọ pé wọ́n béèrè fún yẹn, two Hilux cars tí wọ́n béèrè fún yẹn àti other things tí wọ́n béèrè fún yẹn, pé kò sódodo ń bẹ̀. The only thing táwọn bandits yẹn béèrè fún ó ní release of their people tó wà nínú prison ní Ọ̀yọ́ State. So gbogbo tí ló gbọ́ yẹn dáadáa wípé wọn ò béèrè fún ẹgbẹ́ wọ́n gbọ́dọ̀ include Sharia law sínú law Ọ̀yọ́ State tó gbogbo alágbọ́. So number one, èyí tí ó kọ́ fi àṣírí màmá yẹn síta wípé onínú ni bí ni ìnìyá yẹn jẹ́, onínú ni bí ni ní ẹ jẹ́, onítẹ̀m̀bẹ̀lẹ̀kún ní ẹ jẹ́, ìyá àkà ni wọ́n, ìyá bí ìyá rádaràda ni wọ́n jẹ́. Ẹ̀yin náà, ẹ dákun, ẹ bá mi gbọ́ èyí tí màmá yẹn sọ, ẹ bá mi gbọ́.
Pé Imam Toliat wà lára àwọn tó fogun ja Ògbómọ̀ṣọ́. Á dẹ̀ rí i pé ara àwọn fídíò rẹ̀ tó ṣe evidence kan òun lélẹ̀. Mi rò pé yẹ kẹ́ jẹ́ kí Imam Toliat kó lọ láì jẹ́ pé ẹ ṣe nǹkan kan sí ọ̀rọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé update tí wọ́n ṣe nípa àwọn nǹkan tí àwọn bandit yẹn láwọn fẹ́ gbà kán lè release àwọn èèyàn, ẹ rí i pé Sharia law ó wà lára ẹ̀. Wọ́n fẹ́ impose Sharia law sí Ọ̀yọ́ State, sí ilẹ̀ Yorùbá. Imam Toliat dẹ̀ wà lára àwọn tó ń ṣiṣẹ́ yẹn. So ara nǹkan tí àwa tá a jẹ́ Kristẹni náà ta fi ní láti dìde nìyẹn. Ara nǹkan tí ìjọba ní láti dìde nìyẹn o. Ilẹ̀ Yorùbá, Nàìjíríà kò kí ń ṣe lẹ́sìn kan, ẹnìkan ò lè wá fi.
Ẹ ti rí pé ìyá yẹn, wọ́n máa sọ wípé Islam, Islam o, ẹ̀sìn alákatakítí ni o. Ẹ rí pé tẹ́ bá worú àyà yìí, tẹ́ bá worú àyà yìí, Christianity alákatakítí ní làwọn náà ń ṣe. Àìmọye àwọn Christian tẹ́ wà nínú ìlú Ògbómọ̀ṣọ́ tó ṣe wípé wọ́n á máa ti fún tẹ̀dọ̀ ohun tó ń ṣẹlẹ̀, most especially tó ń ṣẹlẹ̀ láàrin àwọn Islam gangan ní inú ìlú Ògbómọ̀ṣọ́. Then fídíò tẹ́yìn ń lò against ìmáàmù lónìí, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀ Christian, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ Christian nílùú Ògbómọ̀ṣọ́ àti káàkiri ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n wà nílé ni àtàwọn tí wọ́n wà ní diaspora, ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́ fún fídíò yẹn, wọ́n ti wo fún fídíò yẹn rí, wọ́n dẹ̀ ti gbọ́ gbogbo lecture tí the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land tí wọ́n ṣe nínú ẹ̀ from A to Z, wọ́n ti gbọ́ rí. That is why you did not see many Christians to support you. That is why many Christians did not support you. Ṣẹ́rí, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run lórí gbogbo tá a máa ń ṣe. Mo sọ nínú fídíò mi tó kọjá wípé This woman, if you look at this woman very well, is she not old enough to have Imam Dr. Yunus Toliat as a son? Hmm? As a son? Is he not old enough? Is that woman not old enough to have Imam Toliat as a son, as a child? Ẹn tẹ́ ti bírú ẹ̀ lọ́mọ tẹ́ wá ń sọ̀rọ̀ rádaràdá lẹ́nu, but ọ̀rọ̀ yóò jọ mí lójú, torí pé ẹn tó bá ti rí sẹ́ẹ̀pù ẹnu yín yẹn yóò ti mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ kan ò lè jáde mẹ́. Ẹ̀ ń gbàgbọ́ àkàmọ́ tí yóò soríire, ẹ̀ sì nígbàgbọ́ wípé kọ́mọ ọlọ́mọ ó ṣe kíni kó jábọ́. Ẹ̀ ń gbèrò àti já ọmọ ọlọ́mọ bọ́. Ẹ̀ ń gorí òkè, ẹ̀ ń fọ̀sáfà àárọ̀ falẹ́ forúfàájì gbàdúrà láti jẹ́ kàmọ́ yóò soríire. Ẹ̀ sì ń wá kí ọmọ ọlọ́mọ kó jábọ́. Ìyá Comfort Àjàó Olúbùnmi, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ò kí ń ṣẹ̀sìn. Tọ́lọ́n bá ní kí ọwọ́ òfin ó tẹ̀yìn nígbà tẹ́ bá délé ẹjọ́, ẹ fídíò tẹ́ ń lò yẹn, á wà play full rẹ̀ fún yín, á jẹ́ kẹ́ mọ̀ èyí tó wà nínú full fídíò yẹn, á jẹ́ kẹ́ rí, gbogbo ayé ò rí. Ojoojúmọ́ ẹ fẹ́ kí ọmọ tí yóò soríire, ojoojúmọ́ ẹ fẹ́ káwọn ọmọ ọlọ́mọ tí a ti gòkè, ẹ fẹ́ kí wọ́n jábọ́. Definitely ẹ̀yin náà ti ń wí zara yín bad.